Àwọn àgbà Yorùbá ìjọ wọn àná, àwọn bàbá wa, wọn a máa sọ̀rọ̀ kan wá ní tó tini lójú ó jolè lọ. Ṣé lóòótọ́ ni? Ohun tó tini lójú wọn ló ju olè lọ. Ẹ gbọ́, ṣé pé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni pé nǹkan kan wà tó tini lójú tó ju olè lọ? Àwọn bàbá wa wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní tọkọ bá wà nílé tó kọ̀ tí ò ṣojúṣe ẹ̀, ó ju olè lọ. Bẹ́ẹ̀ náà ni ìyá tó bá wà nílé tó kọ̀ tí ò ṣojúṣe ẹ̀ fọ́mọ, ó ju olè lọ. Bẹ́ẹ̀ lọ bá ìlú tá a fi joyè ìlú, kó jẹ́ bàbá fún ìlú kí ìlú má bàa dàrú, tó jẹ́ pé òun gangan ló gbégbá kí ìlú ó dàrú, wọ́n ló ju olè lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn àgbà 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 tó wà ń lù tí òṣìṣẹ́ àgbà, tó jẹ́ pé bàbá wa lọ sọ́tún, bàbá wa lọ sósì, irú àgbà bẹ́ẹ̀ wà lára àwọn tó ń dà lóru, wọ́n ló ju olè lọ. Ló mú kí àwọn bàbá wa jáde nínú òwe wọn wípé àgbà kì í wà nílùú, àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ìyẹn ni pé tí àgbà bá wà lọ́jà torí ọmọ tuntun bá wọ́, irú àgbà bẹ́ẹ̀ ti di àgbà rádaràda. Irú àgbà bẹ́ẹ̀ ti di kíni? Ó ti di rádaràda. Ẹ wá wo bí ilẹ̀ Yorùbá ṣe dà. Àwọn bàbá títí wá dákẹ́. Tẹ́ bá ń wo àwọn interview tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé àwọn tó wà lẹ́yìn Yorùbá tí ò fi Yorùbá lọ́rùn lẹ̀, tí wọn ò fẹ́ kí ìran Yorùbá ó jèrè, tí wọn ò fẹ́ kí ìran Yorùbá ó rí ògo lò, lẹ máa bá wọn lórí tẹlifíṣàn tó ń pariwo lọ́tún, tó ń pariwo lọ́sì. Ẹ jẹ́ á bi ra wa léèrè gẹ́gẹ́ bí mo ṣe máa ń bi wa léèrè pé ṣé ìyà èèyàn jẹ ìran Yorùbá ni? No. Ṣé àwọn èèyàn, àwọn àgbààgbà títí wa, ṣé wọn ò gbọ́, wọn gbé èbó ni? Kì í ṣe pé wọn gbé èbó. Ìyà èèyàn ò dẹ̀ jẹ wá, ṣùgbọ́n ìyà tó ń jẹ wá ni wípé àwọn àgbà tó kù lénìí, ìfẹ́ Yorùbá ò sí nínú ọkàn wọn. Ìyá mi Esther Adébólú, you are welcome. Àgbàrá yìí fòkòtò ilé ayé yóò ní fòyín rò. A máa jagun àjàyè láṣẹ Olódùmarè. Ní Èkìtì ibi tẹ́mi ti wá, tẹ́ bá dé ìdílé kan, tẹ́ bá bá lọ́ọ̀yà ń bẹ̀, ah, ṣàṣà tẹ́ bá tán ẹ bá lọ́ọ̀yà ń bẹ̀, tí ìdẹ́ ẹ ṣe àwọn lọ́ọ̀yà ṣàjàmbé tó jẹ́ lọ́ọ̀yà gidi, tó jẹ́ lọ́ọ̀yà gidi. Tẹ́ bá délé kan, tẹ́ bá bá chartered accountant, tí í ṣe àwọn gújẹgújẹ. Bẹ́ẹ̀ náà ló jẹ́ ṣe wà káàkiri àwọn ìlú kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá. Abẹ́ ti gbàgbé bàbá Afẹ́ Babalọ́lá ni, Fẹ́mi Fálànà, Wọlé Ọlánìpẹ̀kún, Barrister Adésínà tó pọ̀ rẹpẹtẹ. They are all Yorùbás, but they refuse to defend the Yorùbás. They refuse to fight for the Yorùbá race. Àpò ara wọn náà ń jà fún. Àwọn kẹ́nìkì mọ́ darúkọ wọn, wọ́n lè fọlọ́pàá wá gbé mi, wọ́n lè gbé mi lọ ilé ẹjọ́. Mo ti ń sọ ti pẹ́pẹ́, ẹni máa kú pàdé ẹni máa pa ni. I fear nobody, torí pé àwọn àgbà ẹjọ́ wọn àná, wọn fàyè wọn tàfàlà fún ìran Fúlàní. Àwọn bàbá tó lo ayé wọn to serve them kán lè rí ayé lò, wọn fàyè wọn tàfàlà fún àwọn Fúlàní. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn àgbọ́ pé bàbá wọn ní owó, pé nínú owó tí bàbá ẹ̀ ní ló ti ń bù, ló ti fi lọ léèwé, ló fi rọ̀ lọ́rùn láti to become a lawyer, to become a chartered accountant, to become a barrister, to become a engineer, chartered accountant, name it. Àwọn bàbá tó ṣáájú wọn náà ṣiṣẹ́ yẹn lẹ̀, wọ́n forí la ọ̀nà pé táwọn bá lọ tán, àwọn á rí àwọn ènìyàn fi Yorùbá lé lọ́wọ́.
Bámúbámú làwọn tó ní jẹ́. Wọ́n wá hand over wa lé Fúlàní lọ́wọ́. Bí Fúlàní ń pọmọ Yorùbá, kò kàn wọ́n. Bí wọ́n ń jẹ ọmọ Yorùbá níyà, kò kàn wọ́n. And they know the right thing to do, but they refuse. Mo ní ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ojo, ìbẹ̀rù, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ojú kòkòrò, torí pé ó fẹ́ gba contract l'Àbújá. Ibi tí Fúlàní bá ní kí Yorùbá tì sí làwọn gan máa ti Yorùbá sí. Alọ́mọ ní Nàìjíríà mi náà tó lè dìde pé ilé tẹ̀ pa nínú ìran Yorùbá ó tó gẹ́. Tó lè sọ wípé ìtẹ́ pa nínú president náà, ọmọ Ìkẹrẹ́ Èkìtì lọ̀gá àwọn army. Ṣé Yorùbá jèrè wọn? Àjèrè wọn. I pledge to Nigeria náà yìí ṣe kiri. When the Fulani pledge to the Fulani, the Fulani pledge to Fulani so they can be able to take over the Yoruba land. But àwọn àgbà títí wá, I pledge to Nigeria, it mean that they are 100% support the Fulani agenda to conquer the Yoruba race. Ìyà èèyàn ò jẹ́ wá, but àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá ni ò sí mọ́. Tẹ́ bá ń dárúkọ wọn, tẹ́ bá ń gbórúkọ orúkọ, tẹ́ bá gbórúkọ ẹlòmíràn ní sọmọ Yorùbá lélẹ́yìí ṣá, sọmọ Yorùbá lélẹ́yìí, ee ee, ọmọ Yorùbá ni. Àǹfààní wo ni Yorùbá jẹ lára wọn? Àǹfààní wo? Mo nílùú tí mo wà yìí, làwọn kan wá jubilate pé ìjọba Yorùbá là ń bá lọ lọ́wọ́ yìí, Yorùbá ló wà ní army, Yorùbá ló wà lélẹ̀, Yorùbá ló wà lọ́wọ́. Mo sọ níjẹta, mo wá bi wọ́n léèrè pé kí láǹfààní tá a jẹ nínú pé bàbá wa ló wà ní president ẹ̀? Kí láǹfààní tá a jẹ? Ṣé bàbá wa tó wà ní president ó dá ọwọ́ Fúlàní dúró kán má pa wá mọ́? Bàbá wa ló wà ní president, ṣé ó fún wa lórí ọ̀fẹ́ kan sí border àti tọ̀dọ̀ wa? Mo wá sọ fún wọn pé border tí Buhari títì láti bí ọdún bíi 8 sẹ́yìn, ó ìwà ní títì dísìn yìí. Border ilẹ̀ North tí Buhari ṣí, ó wà ní ṣíṣí ilẹ̀ lẹ́nìí. Mo wá ń sọ fún wọn, when the Buhari was in power, over 63,000 na kámọ́lé ní kámọ́ agbègbè wọn tó padà nù. But out of 63,000 plus here, 49,000 ló jẹ́ ọmọ Yorùbá, both Kwara, Kogi, wá sọ́dọ̀ wa, Ìbàràpá, Ogun State, Èkìtì, Ọ̀yọ́ ní Òrùn, Oǹdó, tó fi dé Èkó lé. But now, nínú ìjọba bàbá Tinubu, ẹ̀ẹ̀mẹyẹ tó ti pa, pé iye tó pa lọ́dún 8 Buhari, díẹ̀ ló kù kó gbà lọ́dún ọdún 3 tí bàbá wa Bọ́lá Ahmed ti ń lò. Bá ta ní bàbá Tinubu ló wà ń bẹ̀ tí Fúlàní sì ti ní agbára lórí wa láti máa pa wá bẹ́ẹ̀ ní pẹran. It showed that our leaders, they did not care about us. Mo sọ ní ìjẹta, àwa ò ní dákẹ́ lórí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, including the obas, tó ṣòro fún yín. Fúlàní dé okùn mọ́ ìran Yorùbá lọ́rùn, ó ṣòro fún yín láti tú, pé it is a pity. Ẹ̀ ń tì wá lójú, ẹ̀ ń bà wá lójú jẹ́. Kì í ṣojú nìkan lẹ̀ ń bà wá lójú jẹ́, ẹ̀ ń bà wá nínú jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ti jẹ àjẹbánu lọ́dọ̀ Fúlàní, kọ́nà náà ń dúró sí, wọn lè sọ níta pé kí Donald Trump kó tètè máa bọ̀, kí Donald Trump kó tètè máa bọ̀. Àwọn tó sì ń rí jẹ́ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ sọ pé, "No, no, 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 Donald Trump must not come. We can settle the case amicably." Ṣé amicably ni àbá amicable? Kọ́sẹ̀ èyí ló bó bá yá cable NEPA náà fẹ́ mú, èyí tó bá wù wọ́n kàn mú. But ìjọ tí Fúlàní ti ń rẹ́ ìran Yorùbá bẹ́ẹ̀ ní rẹ́ láwọn àrí kankan sọ sí.
Àdàmú Gárúbà tó sọ wípé Boko Haram, Fulani herdsmen, Miyetti Allah, they are Northern Nigeria freedom fighter. Ó ń rìn, ó yan falala falala. Ìyẹn ni pé ó bákọ̀ bí Fúlàní ṣe ń pa ìran Yorùbá, bí àwọn Boko Haram ṣe ń pa ìran Yorùbá, bó ṣe yabo Ìbàràpá ni, bó ṣe yabo Ìgbómìnà ni, bó ṣe yabo Èkìtì. Ọba mẹ́ta náà mú balẹ̀ lẹ́kìtì lọ́jọ́ kan fà ó, ọba mẹ́ta pm tí ẹ̀jẹ̀ ọba ń kán tó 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 lẹ̀. Ìyẹn la sì ń mú ẹ̀ lọ́wọ́. Wọ́n tún kọlù wọn ní Kwara State, Èkìtì local government ní Kwara State. Wọ́n tún mọ́ bá kan balẹ̀ sí again pm. Abẹ́ ti gbàgbé, láàrin bíi ọ̀sẹ̀ kan wọ́n rán ọba mẹ́ta, ọba márùn-ún ní ọ̀run àpàpàǹdodo, ní ọ̀run àpàpàǹdodo. Kí ló máa ná àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá? Ọlọ́run gbé wọn sókè to safeguard the Yorùbá race. The mighty Awólọ́wọ̀, Adékúnlé Ajáṣin, Bọ́lá Ìgè, all the governors nígbà ayé bàbá Awólọ́wọ̀, wọ́n ṣiṣẹ́ takuntakun kí ọjọ́ ọ̀la Yorùbá bá lè dára. But it is a pity the type of leader we have today. Iṣẹ́ táwọn bàbá yẹn ṣe lẹ̀ náà ń bàjẹ́ lọ́wọ́. Ẹ gbọ́, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ló mú tí ìran Yorùbá ń bẹ̀rù Fúlàní? Kí ló mú Fúlàní dọkọ sí ìran Yorùbá nígbà? Kí ló dé tí Fúlàní sokùn mọ́ ìran Yorùbá lọ́rùn tó ṣòro ṣe fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá láti tú? Ṣé a dá ìran Yorùbá gẹ́gẹ́ bí ẹrú Fúlàní ni? Ìtàn tí àwọn bàbá wa dẹ̀ pa fún wa bí àwọn bàbá títí wa ló gbẹ́ wọn lẹ́yìn. Ẹ wá kàwé, ẹ wá kàwé. Ìyẹn ni pé tẹ̀tẹ̀rẹ́gùn ìran Yorùbá ti lómi lẹ̀ kejì ó tó dé. Ìran Yorùbá ti ń ṣòòṣà ká tó ṣòòṣà. What cause problem that make all our leaders became a mumu to the Fulanis? Mo ní ẹyẹ máa tàn wá mọ́. Tó máa wí, wọ́n ní àwọn ọba ilẹ̀ Yorùbá kò ságbára lọ́wọ́ wọ́, àwọn ọba ilẹ̀ Yorùbá kò ságbára, ọba ò ní agbára mọ́. Ṣùgbọ́n ọba Fúlàní àwọn sì ń lo agbára. Sultan Sokoto ń sọ̀rọ̀ ní Sokoto, ọ̀rọ̀ rẹ̀ dẹ̀ ń milẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀dẹ̀ sì ń sọ fún wa pé ọba ilẹ̀ Yorùbá, ọba, àwọn ọba ò lágbára àbí ojú. Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Mo kí yín, ìyá mi Esther Ọlọ́run ṣayé, adára fún yín. Bàbá mi Adéwálé Johnson, adára fún yín, ojú òní tì yín o. Àgbàrá yìí fokòtò ilé ayé yìí ò ní fòyín ro. Bó lọ́jọ́ làwa ó ṣe rí? Ìbéèrè tí mò ń béèrè nìyẹn o. Tí Yorùbá ò lè dágbára wọn, àwọn kan jubilate pé Amẹ́ríkà ń bọ̀ nígbà tá a ní àwọn àgbààgbà tó lè gbà wá. Èèyàn kan sọ pé tí n bá wo fídíò kan tó ṣe ní last week, àwọn ní House of Rep wọ́n ń jà ń bẹ̀ tán yarí mọ́ àwọn Fúlàní yẹn lọ́wọ́ yẹ̀yẹ́. If they want to fight for the Yoruba race, they should boycott that National Assembly. All the senators, all the rep in Yoruba land, all the ministers must resign. Kọ́ni kí ló dé pé enough for pípa tán pa ìran Yorùbá? But they can't do it torí owó tán ń rí, owó ti sọ wọ́n dẹrú Fúlàní. Ṣé gbọ́ mi sà? They can't do it torí owó tán ń rí. Wọ́n ti fi owó ra iye wọn. Ọ̀pọ̀lọpọ̀ àgbà ilẹ̀ Yorùbá, ẹ má sọ̀rọ̀ àṣírí lójú wọn. Àwọn gangan ní òpè Fúlàní pé ibi tí àwọn ìran mi ń lọ rèé. Tọbatọba, tìjòyè tìjòyè ilẹ̀ Yorùbá, ayé Yorùbá wá di, ayé wa wá di nǹkan tí Fúlàní ń fi wá ń ta yín. Gúnmi ó rìn, ó yan falala falala. Gúnmi rìn, ó yan falala falala. Gúnmi ń sọ fún Bàbá Tinubu pé if you want peace to reign, ṣé abẹ́ ẹ̀ gbọ́ ni, abẹ́ mi nìkan ni mo gbọ́ ni? If you want peace to reign, allow these bandit people in our forest. Ìyẹn ni pé kán yọ̀ǹda wọn, kán wọnú forest wa lọ, àrà tó bá wù wọ́n kán lọ máa dá ń bẹ̀, tẹ́ ẹ bá fẹ́ àlàáfíà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti yọ̀ǹda ẹ̀ fún wọn, ẹ lè rí àlàáfíà. Àbí n tó sọ fún wa kọ́ nìyẹn? Irú ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì ń rìn, ó yan falala falala nínú Gumi àti àwọn bandit who threaten the life of people, tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tán rí Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá, ẹni tó ní kẹ́ ẹ má pa ìran Yorùbá mọ́. Ẹ̀rù ń bà wọ́n torí pé Fúlàní, àwọn bandits ò rí ọmọ títí wọ́n pa. Wọ́n ti kó ọmọ wọn lọ sí Amẹ́ríkà, wọ́n ti kó ọmọ wọn lọ sí London, wọ́n ti kó ọmọ wọn lọ sí Canada. Èyí tí ò rí Canada lọ ti wà ní South Africa. So ìgbé ayé àwa tá a wà ní tí wọ́n tá à ń wò wọ́n gẹ́gẹ́ bí bàbá wa, ìgbé ayé wa ò jọ wọ́n lójú. Why are we deceiving ourselves? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣí ọyín, ṣí ọyín o, tẹ́ ẹ dẹrú Fúlàní, tí Fúlàní, àṣẹ tí Fúlàní bá pa fún yín lẹ́ ń tẹ̀lé nínú ìran yín. Ẹ já bí wọ́n léèrè, kí ló mú wọn dúró gẹ́gẹ́ bí ọ̀tá òmìnira Yorùbá? Why the Yorùbá leader work against the freedom of the Yorùbá race? Why the Yoruba leader play the role of enemy to the Yorubas? Why that Yoruba leader antagonize our freedom? They know that we and the Fulani were not one. Wọ́n mọ̀, wọ́n mọ̀, but wọ́n ti rí i pé free money ni ó tẹ́ wọn lọ́rùn. Bí 5% ṣe ń gbádùn tí 95% Yorùbá ń jìyà, tá a wà nínú ọrọ̀, tá a rí ọrọ̀ lò, tá a wà nínú ògo, ojú la fi rí. Akàwé kan nígbà tá a wà ní primary school pé ojú ló fi rí, ètè rẹ ò ní bà á. Wọ́n wá ń lùlù erin wáre ilé òkú wá jọba fún gbogbo ọmọ Yorùbá. Bí Yorùbá bá sọ pé ẹ má pa ìran mi, he commit offence, ó ti go against the constitution of Nigeria. Tọmọ Yorùbá kan bá dìde pé ẹ má pa ìran mi mọ́, suddenly he will became criminal. Ṣùgbọ́n tí Fúlàní bá ń pa ọmọ Yorùbá, kò sẹ́sẹ̀ ń bẹ̀. Àwọn àgbààgbà yìí mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n kàn mọ̀ọ́mọ̀ wicked ni, torí pé ìfẹ́ ìran wọn ò sí lọ́kàn wọn. Àwọn tó ní ìfẹ́ ìran lọ́kàn, wọ́n ti kéjì wọn. Ọlọ́run máa bí gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ipò agbára ní ilẹ̀ Yorùbá. Ọlọ́run máa bí gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ipò àṣẹ, tó jẹ́ pé ẹ̀ ń ṣe inú dídùn sínú ìgbèkùn tí ìran Yorùbá wà. Èmi ò ní bẹ̀ yín mọ́, mi ì dẹ̀ ní sápamọ́ fẹ́ ní kankan nú yín. Àwọn kan ti ń sọ tipẹ́ kẹ́rù àwa ètò dé. Tẹ́ ẹ bá tún pa àwa náà, tọ́lọ́run bá fún yín ṣe ni o. Àwọn tí ó tún dìde lẹ́yìn wa burú ju titi yín lọ, àwọn yẹ á burú ju ti àwa lọ. Àwọn yẹ ọmọ pàdé yín lọ́nà, wọ́n mọ faṣọ yamọ́ yín lọ́rùn pé àgbà ìyá ni yín. A gbọ́ nípa titi yín pé ìtàn burúkú lẹ kọ́lẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àrọ́mọdọ́mọ yín ọ̀dẹ̀ máa jìyà yẹn lọ. You have the energy, the power, the opportunity to fight for the Yoruba race now. You have the opportunity now láti jẹ́ ìdè náà. You have opportunity now to say no to the Fulani agenda in Yoruba land. You have the opportunity now to give Yoruba liberty, to give Yoruba dominion.
In our land. But torí pé kò kàn yín ni ẹ ń lo agbára ayé. Ẹ ti gbàgbé pé alágbára kan wà tó ju alágbára ayé lọ. Alágbára kan wà tó ju alágbára ayé lọ. Ẹ mímí ìkà sí ìran yín, ẹ mímí ìkà sí ìran yín. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìran Yorùbá dẹ̀ dẹrú. Mo wo fídíò kan níbi tí Dangote ti ń bọ àwọn ọba wa lọ́wọ́. Olówó Yorùbá wo ló lè lọ́ máa bọ àwọn emir lọ́wọ́ tí ò ní bá ọ in every angle? Àti dẹrú wọn torí owó. Ohun tó dẹ̀ ń mú owó wọlé yìí, àwa la ní. Àwa dẹrú torí nǹkan tọ́lọ́run ọba mi yọ̀ǹda fún wa. Mi ò blame àwọn tó ní k'Amẹ́ríkà máa bọ̀, tó bá máa da gbogbo ẹ̀rú, kó kú da gbogbo ẹ̀rú, pé ògo nǹkan tá a ní, àwa la lògo. Ṣé a rí ògo ọ̀hún lò ní? Inú dídùn ní móríyà, but it is a pity tá a bá ní irú yín tẹ́ ẹ lè dìde kẹ́ ẹ kọ̀yà fún ìran Yorùbá, kó wá jẹ́ pé ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lẹ lọ́wọ́ lẹ́ ń ṣe agbódegbà fún ìyà tó ń jẹ ìran Yorùbá. Tó bá jẹ́ pé tó tún wá jẹ́ pé ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́ ní bàbá ìsàlẹ̀ fún àwọn Fúlàní tó fìyà jẹ ìran Yorùbá, Fúlàní á pa ọmọ Yorùbá, kò ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Tọmọ Yorùbá bá ní kó hard, ẹ wá gbé committee kan dìde pé kán lọ investigate, kán lọ ṣèwádìí wọn. Ẹ ti gbàgbé lé tó ṣẹlẹ̀ ní Ìròmì ní Delta State. Immediately ni bàbá wa ní pé kí ẹgbẹ́ tó kún kó lọ gbé, kó lọ máa ṣe investigation tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìgbà tó ti ń pa ọmọ Yorùbá bẹ́ẹ̀ ní pẹran, wọ́n gbé ìwádìí dìde. Ìgbà tó pa ọmọ Yorùbá ní cathedrals ní Ọ̀wọ̀, wọ́n gbé ìwádìí dìde. Shame on you, all the leaders in Yorùbá land, àtọkùnrin yín, àtobìnrin yín, shame on you. Bẹ̀rẹ̀ látòrí ẹ̀yin tẹ́ pera yín ní chairman, shame on you. Pẹ̀lú ọ̀pọ̀ ẹ máa make owó yẹn lọ, àìsàn lọ́pọ̀lọpọ̀ inú yín máa fi wò tẹ́ ẹ bá dìde sí igbe tí Yorùbá ń ké lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ bá dìde sí ẹkún tí Yorùbá ń sun lọ́wọ́lọ́wọ́ láti nu ọ̀nà kan tẹ́ lè fi nu omijé wa nù, tẹ́ lè fi nu omijé Yorùbá náà ni wípé you must support the freedom of the Yorùbá race. We are ready to go. We have everything to become a nation. We don't want to be a part-time citizen anymore. Enough is enough. Ọ̀nà kan ṣoṣo tẹ́ lè fi nu omijé wa nù nìyẹn. If you refuse to do it, ẹni tó dá yín wálé ayé, tó dá àwa náà wálé ayé, á ṣèdájọ́ láàrin àwa pẹ̀lú yín, torí àwọn bàbá àná kò pọ́n yín lójú bẹ́ẹ̀ yín ṣe ń pọ́n wa lójú yìí. Àwọn bàbá àná ò ta ìran Yorùbá lọ́pọ̀ bẹ́ẹ̀ yín ṣe ta ìran Yorùbá lọ́pọ̀ yìí. Buhari débẹ̀, ó lu agbára yẹ to favour the Fulanis. Ó kó AK-47 lé wọn lọ́wọ́. Ohun tó bá ṣe, àṣegbé ni. Ohun tó bá ṣe, àṣegbé ni. Ẹ̀yin débẹ̀, ẹ̀yin wá tún pẹ́, ẹ̀ tún pẹ̀pẹ́ torí ìjẹkújẹ. Ilẹ̀ Yorùbá máa mú yín o, ilẹ̀ Yorùbá máa mú yín. Àdàbí wọn ló jà ó jèpè, alájọbí máa da fún yín. Lọ́rọ̀ ọ̀rọ̀ Yorùbá ni wọ́n ní èpè ní pòlè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí nípa iye kan tó bá ṣe bí. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi, ẹ kíyè sọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹ: èpè ní pòlè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí nípa iye kan tó bá ṣe bí. Ó lè níyìn, ẹ ti jà wá lólè, èpè wa máa pa yín. Ilẹ̀ dídà ní da ọ̀rẹ́ ní pọ̀rẹ́, ọ̀rẹ́ wa níyìn, ẹ dà wá, ìmùlẹ̀ ọ̀rẹ́ ó máa ṣe ìdájọ́ gbígbóná lé yín lórí. Wọ́n ní alájọbí nípa iye kan tó bá ṣe bí. Ẹ̀yin náà mọ̀ pé ìmí ìkà, ìmí ibi lẹ̀ ń mí sí ìran Yorùbá.
Alájọbí yẹn máa da fún gbogbo yín. Kò yẹ ẹnìkankan yín lẹ o, àtọ́ba àtìjòyè tẹ́ ẹ mọ̀ òtítọ́, tẹ́ ẹ mọ̀nà àbáyọ tí ìran Yorùbá ó fi ní àlàáfíà ní í ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ rí ohun tẹ́nìyàn yóò dìtàn bódọ̀la ni. Ẹ̀ ń jẹ ìran Yorùbá níyà, ẹ rí i pé Fúlàní tó ń jẹ wá níyà, ẹ wá yọ̀ǹda wa. Wọ́n ní abiyamọ yìí gbógbé ọmọ ẹ̀ kó má ta tí wéré, ẹ̀yin ò tẹ́ ẹ̀ ta tí wéré, owó yẹn lẹ̀ ń mèkì lọ, aṣiwèrè yín kọ́ ọ̀rọ̀ jọ tí ò sì mẹ́ni tó máa ná. Ẹ rántí àwọn tó ń mì nínú owó lánàá tó jẹ́ pé tó bá dárúkọ wọn, billionaire, trillionaire ni wọ́n. Àwọn dàlẹ́nì àwa wọn àárí wọn mọ́, ìgbà pa wọ́n rẹ́, ayé gbé wọn mì. Ó máa tó kàn yín láìpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ọ̀nà àbáyọ láti tú ìran Yorùbá lẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ipò àgbà, ní ipò àṣẹ ní ilẹ̀ Yorùbá, àṣẹ tó yẹ kẹ́ ẹ lò kẹ́ ẹ fi tú ìran Yorùbá lára, kẹ́ ẹ fi gba òmìnira fún ìran Yorùbá, tó jẹ́ pé àṣẹ ọ̀hún àpò ara yín lẹ̀ ń lò ó sí, tó ṣòro fún yín láti tú ìdè okùn tí ìran Fúlàní tó so mọ́ Yorùbá lọ́rùn. Tá a bá fi òkú wèrè, òkú ìyá wèrè, tá a bá fi ilẹ̀ fún wèrè, ẹ ló lè sún jẹ o. Èmi lè gbé pamọ́ sínú ilé ẹ̀ kó dòórùn sádùúgbò tí àdúgbò tí ìlú. Tí wọ́n ní rífirí mú mímọ́. Ó ti ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń wò gẹ́gẹ́ bí àgbà, àwọn tá à ń wò ní alátìlẹ́yìn, àwọn tó wà ní ìdí ọsàn tó yẹ kán fún ìran Yorùbá ní ọsàn tó dùn mọ́, tó yẹ kí ìran Yorùbá máa gbáyìn bí ìrànú ṣúgà, ìkorò náà fún ìran Yorùbá mú lọ́wọ́ o, tí gbogbo wa dẹ̀ mọ̀ o. Àwọn tó yẹ kí ìran Yorùbá ó fẹ̀yìntì, tó yẹ kí ìran kóòtù òjìrì ó fẹ̀yìntì, kọ́kàn wa balẹ̀ pé gìrì kan kò sí lóko, pé tẹ́ ẹ bá gbọ́ gìrì àparò lófò, àwọn gangan ló ń ṣẹ̀rù ba ìran kóòtù òjìrì lọ́wọ́lọ́wọ́. Àwọn gangan ló kó wa sínú ìgbèkùn. Ojú tì ẹ́, ojú tì ọ̀rẹ́ mi, ojú ò tì mí. Yorùbá wípé ẹni yẹn gangan ni ò ní tìjú. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbààgbà ni mo bá sọ̀rọ̀ lénìí, ọ̀pọ̀ ní pé ojú ń ti àwọn pé àwọn jẹ́ Yorùbá. Tèmi náà dẹ̀ tí mo jẹ́ kan lára àwọn tó ń bá irú ìtìjú náà bẹ́ẹ̀ pàdé, pé a bí wa ní ìsọ̀ àgùntàn, à ń lọ sí ìsọ̀ ewúrẹ́ lọ́ọ́ jẹ. Ìyẹn ni pé ọmọ ọkọ ni wá, àwa ń hùwà bí ọmọ àlè. Not all of us, but the majority of the leader that we have in Yoruba land, the majority of the leader that we have in Yoruba land, tá a bí nìsọ̀ àgùntàn, ṣùgbọ́n ìṣe wọn àti ìwà wọn bí ewúrẹ́ ni. Táwọn bá ti jẹ, tí wọ́n bá ti yó, wọ́n á rántí pé àwọn kan ń bẹ lẹ́yìn wọn. Táwọn bá ṣàti àlàáfíà, bí àwọn tó kù ò bá lálàáfíà, kò kàn wọ́n. Ẹ rántí sinimá kan tí bàbá yìí olóògbé Jimoh Aliu gbé jáde nígbà yí àwọn, kí la ti ń pè é, àwọn Fádèyí Olóró, àwọn Òṣàbùnmi anko. Ní ọjọ́ kan, Fádèyí jí ní kùtùkùtù òwúrọ̀, ó nà bí ènìyàn ṣe ń nà pé òun Fádèyí Olóró jíire lénìí. Bọ́mọ ẹnikẹ́ni ò bá jíire, ṣùgbọ́n tó wọn Fádèyí Olóró ti jíire àbùṣebùṣe. Ìwà bẹ́ẹ̀ làwọn táwọn wò gẹ́gẹ́ bí àgbààgbà nílẹ̀ Yorùbá ló ń wò lọ́wọ́lọ́wọ́.
Mo ń tẹnu mọ́, àìdá Yorùbá wà lórí ipò agbára, àwa la wà, àwa lọ̀gá DSS, àwa lọ̀gá army, àwa lọ̀gá immigration, àwa lọ̀gá custom, àwa lọ̀gá Central Bank. Ẹrú Fúlàní ni wá. Ẹrú kí ni mo pè wá? Ẹrú Fúlàní. Ọ̀pọ̀ lè gbà, ọ̀pọ̀ lè má gbà. Ẹrú Fúlàní là ń ṣe. Òun ló fi difficult, tó fi ṣòro ṣe fún àwọn àgbàlẹ̀ Yorùbá, tí Fúlàní fi okùn sí wa lọ́rùn, tó ṣòro ṣe fún wọn láti bọ́. Fúlàní fi okùn, ó gbé ìran Yorùbá sínú ìdè, ó ṣòro ṣe fún àwọn àgbà Yorùbá láti já ìdè náà, torí pé ẹrú, mo sọ lẹ́yìn ìjẹ́ tàbí ìjẹni pé ẹrú ní category, ẹrú ó ní category. Bí oṣù bí 2 bí 3 là ń ya ọ̀dọ̀ àwọn kábíyèsí wá kiri. Ẹ dìde sí ọ̀rọ̀ Yorùbá, ẹ jẹ́ kí ìran Yorùbá gbára wọn. Àwọn tó rí ọ̀pọ̀lọpọ̀ nínú wa bí aláìníṣẹ́, ojú ayé wa ni Fúlàní kan ṣe jáde síta pé ọjà ní Sunday Ìgbòho ń tà, lẹ́ni tó ń sọ wípé ká má pa ìran ìran ẹ̀ bí ẹni pa ẹran mọ́. Kí làwọn àgbààgbà ilẹ̀ Yorùbá rí ṣe sí? Kí làwọn ọba ilẹ̀ Yorùbá rí ṣe sí? Ọ̀pọ̀ nínú wọn ò lè sọ̀rọ̀ torí pé ìgbé ayé ẹrú ní tọ́ba ti jòyè ilẹ̀ Yorùbá ń gbé kiri. Wọ́n ti capture ìran Yorùbá, ìran Yorùbá ti dẹrú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́dẹ̀ ti gba kámú. Mo rí ìkan nínú àwọn èèyàn wa, it is a pity for Yorùbá race. Ìkan lára àwọn ọmọ Yorùbá ń sọ̀rọ̀ bí òpònú. Onímọ̀físọ pé ìtìjú ńlá ni nígbà tí apá kan Yorùbá ń jubilate pé Amẹ́ríkà ń bọ̀, tápá kan sọ̀rọ̀ k'Amẹ́ríkà ó má wá o. Mo ní nítorí pé a ti pẹ́ lórí míkímí lèṣikéṣi ṣe wá ń bá ìran Yorùbá. Ṣé ààrẹ ti gbọ́ ló yẹ kí ọ̀rọ̀ Amẹ́ríkà ń bọ̀, Amẹ́ríkà ò bọ̀, ààrẹ ti gbọ́ ló yẹ kó jẹ́ fún ìlú àwa Yorùbá. Tó bá jẹ́ pé a ti mú àti rán aṣọ wa níbi tó ti ya ni, tó bá jẹ́ pé eléyìí tó yẹ ká gbéwẹ̀ láti gbéwẹ̀, tó bá jẹ́ pé eléyìí tó yẹ ká gbému láti gbému, tí àwọn àgbààgbà, àwọn gómìnà, àwọn senator, àwọn rep, including Bọ́lá Ahmed Tinubu himself, the president, tó ti ṣe normal rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń bá ìran Yorùbá lọ́wọ́ yìí ò ní bá wa. Ìkànnì ẹ má dá wọn lóhùn. Amẹ́ríkà wo ló ń bọ̀? Amẹ́ríkà tó bọ̀ lẹ́nu ọmọ Yorùbá ni o, torí pé wọ́n ti rí pé Mùsùlùmù ló ń ṣàkóso ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá nílẹ̀ Nàìjíríà, pé because refinery tí Dangote dálẹ̀, bóyá second or bóyá first or second largest refinery in all over the world. Mo ní ẹ wò pònú, ẹ wò pònú, ìwà bí ìwà ẹrú tánké ìwà tánkéjì ìran kóòtù òjíire, táwọn ọmọ jagunjagun àná di ojó tán ní Yorùbá nínàkúnà lójoojúmọ́. Wọ́n sọ wá di public figures. Ṣé public figure ni tá a kàn fi dígẹrẹwú? Ẹ máa ká òyìnbó mi sára, ẹ má bínú. Tá a kàn fi dígẹrẹwú, ẹjẹ́ wà ń bẹ̀ pé Amẹ́ríkà fẹ́ wá, Amẹ́ríkà ò wá. Bàbá mi kan pè mí, ó ní bàbá Èkìtì, ó ní somebody like Gumi, inú ẹ̀wọ̀n ló yẹ kó wà. Mo ní ta ló máa mú fi sẹ́wọ̀n? Ṣé bàbá Bọ́lá Ahmed Tinubu ni? Mo ní ṣé bàbá Bọ́lá Ahmed Tinubu ni? Bàbá ò jẹ́ ẹ̀, òun gan mọ́. Àbájá bá ń sinwin, àmọ́ lé olówó ẹ̀ amúgúnmi Tí ẹ rò pé ní tí Gumi ń ṣe, ṣe rò pé ó ń dáṣe ni? Ṣe rò pé tí ohun tí Abdullahi Adamu, former governor Nasarawa, ṣe rò pé ní tó sọ ó dà sọ ni? Mo tún rí fídíò this current Adamu Garuba tó sọ pé Boko Haram, Fulani herdsmen, they are northern freedom fighter, tó tún interview ẹ̀ lórí international television, tó tún bú ramúramù. Those people are supporting the notorious terrorists, tó tún bú ramúramù. Bàbá Tinubu ò gbẹ́dọ̀, àwọn náà mọ̀, wọ́n mọ̀. Ó mà ṣe o, ó ṣe ó yẹ kó dúró tí èèyàn lóòótọ́ àti lódodo. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí, màá kà síta. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ti rí Gumi. Sahara Report ó ní don't not vote for politicians who will attack, killing bandits. They are our warrior in forest. Òǹrè òǹrè o, àwọn ni warrior ní forest. Forest ibo? Forest ilẹ̀ Yorùbá. Òun ló fi fún wọn lórí ọ̀fẹ́ tó fi gbéra láti Katsina, tó ní wọ́n wá sí Bayelsa, Rivers State, wá ṣe ọdẹ. Tó ń dé tó dé Ẹ̀dó, táwọn ọmọ èrò mi gbé wọn pé láyé nígbà tó bá owó tó bá gbogbo ìjà oró lọ́wọ́ wọn, tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọ́n dá bàbá wa Ẹgbẹ́dógún kó lọ ṣe kó lọ investigate the issue, but tó bá pa ọmọ Yorùbá, nothing will happen. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ìkan nínú àwọn alágbára náà ti gbọ́ tó sọ̀rọ̀ yìí o, Sheikh Gumi, Sheikh Gumi. Another one, mo ní tó pọ̀ bí bàbá bọ̀tí, máa fún yín ní méjì lálẹ́ yìí, máa fún yín ní méjì péré. Mo rèé, ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà ló ti ní. This is the Guardian. Allow bandit to guide our forest for peace to reign. Allow bandit to take one piece. Allow the bandit to take over your own father's home if you want peace to reign. Àwọn ń ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ títí wọn, gbogbo ọ̀nà, gbogbo connection, pé kó ẹja má bà, kí omi má bàa tẹ̀yìn wọ̀gbìn wọn lẹ́nu. They have backup for their own son. Ẹ̀tún gbé mínísítà kan òun lélẹ́yìí ṣe rí, mo ní wọn lọ́wọ́ tó pọ̀ rẹpẹtẹ. Boko Haram terrorists are our Muslim brother. We should not be, they should not be killed like a pig. But àwọn lè máa pààyàn bíi pig, wọ́n lè máa pààyàn bíi ẹlẹ́dẹ̀, wọ́n lè máa pààyàn bíi mosquito, nígbà tí èèyàn bá pa mosquito, but àwọn ò gbẹ́dọ̀, wọn ò gbẹ́dọ̀ fọwọ́ kàn wọ́n. And our leaders, those people that we call leader in Yoruba, keep quiet. Those people that we call king in Yoruba land keep quiet. Wọ́n á lè sọ ẹni ọ̀rọ̀. Ẹ̀wà ẹ̀dẹ̀ wọn sọ pé ìran Yorùbá ò sí nínú cage. Nínú mo fi sọ wípé àwọn bàbá tó sọ pé ojú ti àwọn pé àwọn jẹ́ Yorùbá, wọn àparọ́, torí ọmọ tá a bí sọ́gbà ní ìran Yorùbá tó ti ń ṣiṣu yọ lọ́wọ́lọ́wọ́. Òwe àwọn bàbá wa yé àtijọ́ dẹ̀ ní pé ọmọ tá a bí sọ́gbà kì í ṣiṣu yọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin ọmọ Èkó lè má mọ̀ nǹkan tó ń pè ní ọgbà, store room àwọn àgbà ayé àtijọ́ tó máa ń kó iṣu sí ni. Ọmọ tá a bí sọ́gbà kì í ṣiṣu yọ. Kí lẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá ń wò? Kí lẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ń wò?
Tí Fúlàní fi dọkọ mọ́ wa nígbà tẹ́ ẹ̀ bá mọ̀, tí wọ́n bá sọ fún yín, ipò ẹrú lẹ wà. Tó bá ṣòro ó ṣe fún yín, tí Fúlàní bá lè sokùn mọ́ ìran yín lọ́rùn tó difficult fún ẹ̀yin láti tú, tí Fúlàní bá lè rí ìran Yorùbá gẹ́gẹ́ bí ohun èlò tí ò lágbára pé they can do undo, tẹ̀dẹ̀ ń pera yín ní àgbààgbà, you call yourself a governor. Bàbá mi kan sọ fún mi lónìí, ó lóun rí àwọn kan ní house, wọ́n sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀, Amẹ́ríkà ń bọ̀, Amẹ́ríkà ò wá, ìyẹn jẹ́ ká dà sí. Wọ́n ní wọ́n bá bẹ̀rẹ̀ sí yọ ègò àwọn, wọ́n ń ju iṣẹ́ àwọn bára wọn jà. Ọlọ́kùnrin ní ta ni kò ṣe tó tó lóun ò lè ṣe tó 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 ẹyọ kan náà ní kò ṣe o, kí ẹbọ kó lè fín, kí ètùtù kó lè gbà. Ṣùgbọ́n ọlọ́kùnrin sọ pé láyé òun ò lè ṣe tó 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 ẹyọ kan ló di tó bíi 12. Ohun tí wọ́n lè ṣe bó, ṣùgbọ́n owó tó ń rí ń bẹ́ẹ̀ ti ranjú mọ́ wọn. Owó jẹ́ kó sọ nǹkan tó pè ní bíbí ìrẹ̀nù, àti gómìnà ni o, àti senator ni o, House of Assembly ni o, àti House of Rep ni o, name them, including our kábíyèsí. Owó tó ń rí nínú Nàìjíríà, ó ti mú wọn sọ ọmọlúàbí wọn nù. Ọmọlúàbí kọ́bọ̀ sí lára wọn. Alábàjọ tí àwọn bàbá wa fi sọ wípé aṣọ ńlá kọ́ lè yàn ńlá. Alábàjọ tí àwọn bàbá ẹjọ́ wọn àná tí wọ́n rí ìrírí ayé tó yí ayé yé wọn, tó ń sọ pé aṣọ ńlá kọ́ ni èèyàn ńlá. Ṣé àwọn tó ń ta ẹbí wọn lọ́pọ̀ fún Fúlàní? Ṣé àwọn tó jẹ́ pé bí Fúlàní ṣe ń pa ìran Yorùbá kò kàn wọ́n? Ṣé àwọn tó jẹ́ pé ohun tó ń pè ní òmìnira ìran Yorùbá kò kàn wọ́n? Ṣé àwọn tó jẹ́ wípé àwọn gangan gangan ló dúró gẹ́gẹ́ bí ọ̀tá òmìnira Yorùbá? Ṣé àwọn tó jẹ́ wípé wọ́n rí gẹ́gẹ́ bí èèwọ̀ fún ìran Yorùbá láti ní òmìnira làwọn máa pè ní ọmọ ọmọlúàbí ilẹ̀ Yorùbá? Làwọn ní pé àwọn wọ̀nyí, ìran Yorùbá lè fọkàn tán wọn. Àwọn tó jẹ́ pé wọ́n ń ta ìran wọn ní pọ̀ fún ìran Fúlàní ni. The lot of Fulanis tó ti jáde, tó ti ń tu bí ejò. How many Yorùbá leaders tẹ́ ẹ rí tó jáde síta? Ìgbé ayé wa ò kàn wọ́n sẹ̀, ìgbé ayé wa ò kàn wọ́n. Bí Fúlàní bá, mo ti rẹ́ni nínú Adó Èkìtì tí mo wà yìí tó ti ta gbogbo property ẹ̀ tó ní, tó ti lọ relocate ìyàwó àti ọmọ àti gbogbo àtàwọn ẹbí ẹ̀ tó lè relocate, èyí tó gbé lọ sí London, èyí tó gbé lọ sí Amẹ́ríkà. Níbo lèmi àtẹ̀yìn fẹ́ relocate lọ? Àwọn àgbà tí ń tà wá lójoojúmọ́, we still believe in them. Ọmọ tó ní ẹ má pa ìran mi mọ́, ó difficult fún bàbá Bọ́lá Ahmed Tinubu láti gbé wanted yẹn kúrò lórí ẹ̀. Wọ́n sì pè mí lánàá, wọ́n pè ìlú yẹn ní Erímòpé. Erímòpé wà border to Kwara State sí Ìkọ̀tún. Yes, Ìkọ̀tún àti Odò Ọwá. Fúlàní gbogbo rice tó ń gbẹ̀mẹ́, Fúlàní kan fi wọ́n kàn ń gé fáwọn àwọn màálù wọn ni, tí àwọn òde wọn dẹ̀ bí wọn dákẹ́ sọ̀rọ̀ under the government of Bola Ahmed Tinubu. Ẹ wá ní Yorùbá ò sí nínú ẹrú. Ẹ wá ní a ní àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá. We don't have leaders. We the Yorùbá must act fast. Àwọn tẹ́ ẹ pè ní senator, mo ní wọ́n ń ṣe sápò ara wọn ni. Àwọn tẹ́ ẹ pè ní rep, wọ́n rẹ́ kínní sí àpò ara wọn ni, including Mr President, including Mr Governor, ó ń governor sí àpò ara wọn ni. Ìgbé ayé Yorùbá ò kàn wọ́n. Wọ́n tẹ̀ fẹ́ máa gbẹ́ ní ti freedom for the Yorùbá race, torí pé àwọn ò fẹ́ pé ẹni tó gọ̀ kó gbọ́n. Wọ́n fẹ́ ẹni tó wà nínú ìgbèkùn kó bọ́ kó nínú ìgbèkùn, because they see the Yorùbá As a people tá a wise, pé tó bá wà nínú ìgbèkùn yẹn, ó tẹ́ wọn lọ́rùn náà fi ayé wa náà fi ń tó ayé wọn ṣe. Àwa dẹ̀ ń gbà wọ́n láàyè láti máa ba ayé wa jẹ́ lọ. Ọ̀rọ̀ rẹ o, ó tó àkókò káwa lajú wa, ká jà fún ara wa. Àkókò tí ìran Yorùbá gbọ́dọ̀ kọ̀yà fún ara wọn rèé, torí ìdè tí Fúlàní dè, ó difficult fún àwọn àgbà Yorùbá láti jà á. Ṣùgbọ́n wọn bí ìran Yorùbá kan, both leaders. Yeah, how are you? You're welcome. And the kábíyèsís, pé wọ́n fẹ́ mú Fúlàní kan so, àwọn náà mọ̀ pé wọ́n á jẹ iyán wọn ṣu. Àwọn òde ẹ̀fẹ́ kí ìran Yorùbá ó ní ìtura. Èrè ìdí tẹ́ fi rí wọn tó fi dúró gẹ́gẹ́ bí ọ̀tá òmìnira wa nìyẹn. Wọ́n mọ̀ pé ara òrókùn, ara òru adìyẹ Yorùbá. Òun lè fi máa rí wọn, ó rọ̀ wọ́n lọ́rùn to dine wine with Fulani people. Wọ́n fi wá ń wá ojú rere wọn ni. Òní mo fi ń sọ wípé tábà ló máa dára, ó máa dára, ó máa dára. Ìwọ náà àti mi, ká wá wo ọjọ́ orí wa pé orin ó máa dára yìí, ó máa dára náà ti ń kọ sí wa tipẹ́tipẹ́. Àwa náà ti di bàbá àti ti di bàbá bàbá. Ó yìí máa dára yìí náà ni. Ṣé nígbà tá a bá kọ́ ọmọ 80 ọdún ló máa dára? Tí àwọn tó dẹ̀ ń pariwo fún wa lẹ́nu pé ó máa dára, ó máa dára, tí àwọn bàbá àná ti fi gbogbo ayé wọn sìn wọ́n kán lè rí ilé ayé gbé. The majority of them, 25 náà ti bẹ̀rẹ̀ sí rí ògo lò. At age of 25, go and check their record. At age of 25, tẹ́lẹ̀mí bá máa sọ story ẹ̀, á lóun kọ́kọ́ ṣe tíṣà náà. From that teacher lòun ré mọ́ iṣẹ́ báńkì, from báńkì lòun ré mọ́, lòun lọ rí di engineer, from engineer lòun tó ṣe gbogbo ẹ̀. Àwọn máa kọ oríṣiríṣi iṣẹ́, eré iṣẹ́. Tẹ́ bá bẹ̀rẹ̀ lánìí, at age of 22 years lòun ti kúrò níṣẹ́ tíṣà. Wọ́n ti rí ògo wọn lò. At age of 20, 22 làwọn bàbá àná ti fi gbogbo ẹlájì wọn náà ti fi ṣe kán lè rí ayé gbé. Àwọn ló wá sọ fún yín lónìí pé ẹ ní sùúrù, ó máa dára, ẹ ní sùúrù, ó máa dára. Àdẹ̀ béèrè lọ́wọ́ wọn pé nígbà wo ló máa dára? Àwọn bàbá orin tẹ̀ ń kún wa lénìí, àwọn bàbá náà ò kọrú orin bẹ́ẹ̀ fún yín. They use all their energy to make sure pé ẹ̀yin rí ayé gbé, pé ẹ lè rí ayé gbé. Gbogbo agbára wọn náà lò, gbogbo agbára wọn, wọ́n ṣe sacrifice torí títí yín. Ibi tí yóò yẹ kó tẹjúbọ̀, wọ́n tẹjúbọ̀ pé àwọn tó wà lẹ́yìn wọn yìí, torí pé àwọn gbàgbọ́ pé bí iná bá kú, á fi eérú bojú, pé bí ọ̀gẹ̀dẹ̀ bá kú, fọmọ rẹ̀ rọ́pò, pé bó nílé ò bá sí nílé, ọmọ ẹni ní wọlé de ni. Gbàtẹ́yìn gan ò tiẹ̀ ṣiṣẹ́ ọjọ́ lálẹ́, bó rẹ̀ ṣe máa wá ẹni tí ó wọlé dè yín? Ìgbà tó jẹ́ pé ẹ̀yin gan ìlú kí ìran Yorùbá ó parun, tẹ́ bá lórí ọ̀fẹ́ láti ta ìran Yorùbá, kẹta wá ní tú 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 bíi túlù fún àwọn Fúlàní, ẹ̀ tà wá, torí pé ẹ̀ ṣiṣẹ́ ọjọ́ lálẹ́. Ẹ̀yin tẹ́ ń pera yín ní alágbára ní ilẹ̀ Yorùbá, tó bẹ̀rẹ̀ látòrí ẹ̀yin ọba, dọ́dọ̀ àwọn olóṣèlú, dọ́dọ̀ àwọn àgbààgbà ẹ̀ tẹ́ wà ní ipò agbára, tẹ́ wà ní ipò àṣẹ, ìran Yorùbá ò jèrè yín. Ẹ̀yin gẹ́gẹ́ mọ̀ pé inú ìgbèkùn ní ìran Yorùbá wà. Gumi ló sọ̀rọ̀ yìí. Ọmọ Yorùbá mélòó ló lè jáde síta kó takò? This man always defend the Boko Haram. Ẹgbẹ́ tó sọ fún ọ ní they are our security, allow them to guide our forest. Tẹ́ ẹ bá fẹ́ kí peace ó reign, ẹ̀yin ò lè sọ fún wọn pé they should leave Sunday Igboho alone. Sunday Igboho is our own security. Nígbà tẹ́ ẹ fẹ́ kí ilẹ̀ Yorùbá go secure, you don't want Yorùbá land to be secure.
That is why you keep quiet. Ó kù sọ́wọ́ wa, àwa ọmọ Yorùbá. Ibi táwọn àgbà yìí bá wa dé làwọn yìí. Thank God, ẹ̀yin ọ̀dọ́, ẹ ti jí o, ẹ ti jí. You see, majority of the Yorùbá land, ah, Amẹ́ríkà ò gbẹ́dọ̀ wá o, ah, Amẹ́ríkà máa bọ̀, Amẹ́ríkà ò gbẹ́dọ̀ wá. Mo ti sọ wípé ẹni ebi pa yìí lọ́rọ̀ rẹ lẹ́nu, ẹni ìyà jẹ yìí ní ọ̀rọ̀ tó dára lẹ́nu. Àwọn kan ní ẹ jẹ́ kí Amẹ́ríkà máa bọ̀, kẹ́kọ̀ọ́ wá bá gbogbo ẹ̀ jẹ́. Ògo ọ̀rọ̀ ń gan àkúkú jèrè ẹ̀, àwa tá a ní àjèrè ẹ̀. Ẹ jẹ́ ká máa bọ̀ kọ́ wá bàjẹ́. Àwọn bàbá wa tó jẹ́ oníjẹkújẹ alánìkànjẹ́, wọ́n ní Amẹ́ríkà kó má wá o, kó má wá o, ọrọ̀ ajé wa náà fẹ́ wá kó o, kó má wá o. The majority of ilẹ̀ Yorùbá ló ń ta gold fáwọn China. The majority of ilẹ̀ Yorùbá ló fún àwọn China l'opportunity pé gold wà bẹ́ẹ̀, lọ́ máa wá. Ọba Yorùbá, mo sọ. Mo lé lónìí ṣé pa Wàsíù náà ló kọ́ Wàsíù Àlàbí pé làgò mọ́lẹ̀, ojú owó ni ò tí ì sí lọ́wọ́ nítọ̀hún. Ẹni ò bá ti lówó lọ́wọ́ ìbéèrè ikú. Gbẹ̀ngà Adébóyè náà sọ onígbà tí ń lówó lákàntì, tí ń lówó lamẹ́ríkà, tí ń lówó ní London, nígbà tó ní plane máa já àbí olè Abíọ́lá ló gbé Gbẹ̀ngà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Gbẹ̀ngà ń dà lẹ́ni, Abíọ́lá ń dà lẹ́ni. Agbára máa fi yín lẹ̀ lọ́jọ́ kan, agbára yẹn máa fi yín lẹ̀, ipò yẹn máa fi yín lẹ̀ lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ dẹ̀ wà nínú ipò ọ̀hún, ìṣẹ̀mí yín á kọ́, body yín gan máa gbé agbètì. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní ìrònú ọjọ́ ọ̀la. The majority of kábíyèsí in Yorùbá land ló ti kó China wọ oko tá ń wa gold fún wọn. Ara wọn ló lọ kó China wá pé ẹ máa bọ̀ o, Amẹ́ríkà ti ń dúnkokò mọ́ wọn o, because they don't want freedom for the Yorùbá race. Àdàbí Yorùbá ní ó jà ó jèpè. Gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá lónìí, gbogbo ẹ̀yin aláṣẹ ilẹ̀ Yorùbá, àdàbí tí àwọn bàbá tó ṣáájú yín bá ṣe bẹ́ẹ̀ fún ẹ̀yin lẹ́ṣẹ̀ máa mú jẹ tọmọtọmọ o. Ṣùgbọ́n táwọn bá ti ṣe bẹ́ẹ̀ fún yín, ẹ máa wàrà tó Lódùmarè máa fi yín dá, ẹ máa wàrà tí ilẹ̀ Yorùbá máa fi yín dá. Afẹ́fẹ́ tó fẹ́ ní ilẹ̀ Yorùbá, ẹ máa wàrà tó máa fi yín dá. Ṣùgbọ́n táwọn bàbá àtàná bá ti ṣe bẹ́ẹ̀ fún yín, tó gbé yín báyìí, tó gbé yín lé ọwọ́ Fúlàní pé àwọn ọmọ yín rèé, àrà tó bá wù yẹn máa fi wọ́n dá. Lẹ́fì lè ṣe gbogbo tẹ́ ẹ ṣe, lẹ́fì lè mú jẹ. Ṣùgbọ́n táwọn àtàná ò bá ti ṣe bẹ́ẹ̀, ẹ̀rín pa mí. Ṣùgbọ́n mo kàn máa rọ gbogbo àwọn ọmọ kóòtù òjíire ni. Ẹni àìwò ìwòran o, ẹni àìwò yìí ṣe kíni kì í wòran. Ẹ má jẹ́ àsàsùn péye, ẹ má jẹ́ àsàsùn para. Ṣe gbọ́ mi? Ká rí wípé we don't have leaders, ká tètè tú èrò ara wa pa. The only thing tó lè mú wa kúrò nínú ipò ẹrú Fúlàní náà ni ká gba òmìnira wa. That is the final decision, the final solution, because the majority of leaders we have today, àwọn àgbà without vision, àwọn àgbà tá a nílò ní without mission, wọn ò ní vision fún wa, èrò rere wọn sí ìran Yorùbá. But the leader that Fulani have, they have vision. Báwọn ṣe ń gbalẹ̀ kiri ní tá ń gba ilẹ̀, tá ń sọ ogún ológun di títí wọn. Bàbá wọn ti ṣe lánàá, ó ṣe fáwọn, àwọn náà dẹ̀ fẹ́ ṣe fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn títí wọn. Bàbá wọn Danfodio, ó ti mú ìpínlẹ̀ lélẹ̀, ó ti lórí ọ̀fẹ́ láti tiẹ̀. Àwọn ọmọ tó gba ilẹ̀ Haúsá fún, àwọn wá dìde lẹ́nìí láti gba ilẹ̀ Yorùbá fún àwọn ọmọ títí wọn. Àti kọ́ pé ikú tó pẹlẹ́dìyẹ má jẹ́ ó padà pẹ̀lẹ́wúrẹ́. Ṣé ikú tó pẹlẹ́dìyẹ kò tí ń peléwúrẹ́ ní gbogbo ilẹ̀ Ìgbómìnà? Ṣé kò tí ń peléwúrẹ́ ní gbogbo ilẹ̀ Òkun?
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Sunday Igboho. Ikú tó pẹlẹ́dìyẹ ìbá tún peléwúrẹ́ gbogbo àwọn Ìbàràpá tó peléwúrẹ́. But we have a leader. The Yoruba, we have a leader that the love of Yoruba is not in their heart. We have lot, there are a lot of kábíyèsí that no have a vision for the ìlú tó jọba lé lórí. Ó ṣàwọn pé tóun bá ti jọba, ibi tí ọrọ̀ ajé bá ti wà, kó pe China wá, kí China máa wà, kóun dẹ̀ máa gun mọ́tò, kán máa kó ọrọ̀ ajé lé lọ́wọ́, kó náà dẹ̀ máa mí. That is it. Àwa ní ká múra o. Àdàbà wa kó túra mú, orò ń gbárèrè. Bàbá wa Tinubu, mò ń tẹnu mọ́, ìbí yín ò ní kọ́ máa nú. Ṣe ló yẹ kẹ́ wùwà bí ọmọ ọkọ mi pè yín lọ́mọ àlè o, ṣùgbọ́n ìwà tẹ̀sí wù lọ́wọ́, ìwà ọmọ àlè ni.